Láti ṣe àpọ́nlé gbajúmọ̀ ògo àti ọ̀jọ̀gbọ́n ilẹ̀ Yorùbá ní Ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká, ààrẹ orílẹ̀-èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó mà ti dá bàbá náà lọ́lá pẹ̀lú bó ṣe kéde wípé òun ti yí gbọ̀ngàn àṣà orílẹ̀-èdè tó wà lágbègbè Orílẹ̀ Ìgànmù tí wọ́n ń pè ní National Theatre. Ó lóun ti yí padà kúrò ní orúkọ National Theatre tí gbogbo ayé mọ̀ ọ́n sí ní ìpínlẹ̀ Èkó, tó sì ní Wọlé Ṣóyínká Center for Culture and the Creative Arts ìní orúkọ ilé gbọ̀ngàn àṣà Nàìjíríà náà yóò máa jẹ́. Ẹ rántí pé lọ́jọ́ Àbámẹ́ta, ìyẹn ọjọ́ Sátidé tí í ṣe ọjọ́ 13 oṣù keje tá a wà yìí, ó ní ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká tó pèèyàn tó mọ̀ sí Kòǹgí ńlọpẹ́ ní 90 ọdún, 90 years of age láyè, tó sì jẹ́ pé káàkiri gbogbo àgbáyé ni wọ́n ti ń ṣe àpọ́nlé àti àyẹ́sí bàbá náà. Láti mọ rírì ipa tí Wọlé Ṣóyínká ti kó lórílẹ̀‐èdè yìí ni ló jẹ́ kí Tinubu fi àtẹ̀jáde síta fún rẹ̀, tó sì kéde wípé gbọ̀ngàn àṣà National Theatre tó gbajúmọ̀ bí ìṣáná ẹlẹ́ta ní agbègbè Orílẹ̀ Ìgànmú ní ìpínlẹ̀ Èkó, òun ti yí orúkọ ẹ̀ padà o, tóun sì ti fi sọ orí Wọlé Ṣóyínká báyìí, ìyẹn pé láti àsìkò yìí lọ kò ní jẹ́ gbọ̀ngàn àṣà National Theatre mọ́, Wọlé Ṣóyínká Center for Culture and the Creative Arts ìní gbọ̀ngàn náà yóò máa jẹ́. Tinubu wá kan sára sí Wọlé Ṣóyínká, ó ní láti ìgbà tó ti wà lógún ọdún ló ti ń jà fún Nàìjíríà, tó ń jà fẹ́tọ̀ọ́ àwọn ọmọnìyàn. Ó ní kódà lásìkò ogun abẹ́lé àkọ́kọ́ lórílẹ̀‐èdè yìí, ogun Biafra tó wáyé látọdún 1967 sọdún 1970, ó ní níṣe ni Wọlé Ṣóyínká máa gbéra lọ sí ilẹ̀ Biafra lọ́dún 1967 láti bá olórí ogun àwọn Ìgbò, Ọ̀gágun Dim Chukwuemeka Ojukwu, ṣèpàdé lórí bógun náà yóò ṣe wá sí òpin. Ṣùgbọ́n tíjọba Nàìjíríà lábẹ́ Ọ̀gágun Yakubu Gowon tó ti Wọlé Ṣóyínká mọ́ ẹ̀wọ̀n ọdún 2. Tinubu ní irú akọni tó lè ṣe nǹkan báyìí, tó ń wà àlàáfíà pẹ̀lú bọ́jọ́ orí ẹ̀ ṣe kéré ńgbà náà, ó ní akọni tí ó yẹ kéèyàn mọ rírì ni. Kódà ó ní lásìkò wàhálà àjàǹgbara ètò ìdìbò June 12 ọdún 1993, èyí tí wọ́n fagilé ìdìbò Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá àná, olóògbé MKO Abiola, ó lásìkò náà lòun àti Wọlé Ṣóyínká mọ́ra àwọn táwọn súnmọ́ra wọn nítorí pé àwọn jọ jìjàǹgbara náà ni, àti pé Wọlé Ṣóyínká orúkọ ẹ̀ bọ́n ṣe mọ̀ káàkiri àgbáyé làwọn lò láti ṣàṣeyọrí nínú jàǹgbara wọn. Ní báyìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti dá Wọlé Ṣóyínká lọ́lá o, tó sì jẹ́ pé ó ti yí orúkọ gbọ̀ngàn àṣà orílẹ̀-èdè tó wà lágbègbè Orílẹ̀ Ìgànmú ní ìpínlẹ̀ Èkó, ìyẹn National Theatre, ó ti yí sí orúkọ Wọlé Ṣóyínká tí í jẹ́ Wọlé Ṣóyínká Center for Culture and the Creative Arts báyìí.